Ìjọba orílẹ̀-èdè yìí, ẹ dákun. Ìjọba orílẹ̀-èdè yìí, àbẹ̀yìn torí ọba ńlá. Ẹ má jẹ́ kí Oríyọmí Hamzat lọ sẹ́wọ̀n rárá. Ọmọ olóore màmá ní, ṣùgbọ́n kádàrá tó bá gbé wa. Lérè fi bẹ́dùn nílẹ̀ lọ́dọ̀lẹ́. Oríyọmí kì í ṣèyàn ibi. Ẹ̀dá ayé lejò olóró, àwọn náà fẹ́ gbọ̀nà oore mu. Oríyọmí Hamzat, ìjọba, ẹ jẹ́ ká ṣàánú wọn. Ẹ fura, ẹ ò rí wípé èèyàn ló wà nídìí ọ̀rọ̀ tó fi ń ké. Queen Naomi olùrànlọ́wọ́ fáwọn tó kù díẹ̀ káàtó fún òun gan bẹ nípò ìgbẹ́jọ́ pẹ̀lú principal grammar school. Gbogbo wọn náà ń bẹ láti mọ́lé. Olóore wọn rárẹ̀, kí ló dé? Kálá ìṣẹ́ máa jìyà ọ̀fẹ́ kì í mú kórí ìlédè ogun. Ẹbí àtàrà àwọn tó kú, ẹbí àtàrà àwọn tó kú, ẹkú ara fẹ́ra kù gbogbo. Àdánwò Ọlọ́run lèyí jẹ́, ìgbà fọlọ́run ní ìsinmi. Ẹ ò ní ríru èyí mọ́, kádàrá Ọlọ́run ló ṣẹ. Ọba tó máa ń rọ́ni lójú, àròyìn lójú ẹ.
Ó ṣeun jàre, Alájà Ìdáyà Àtàjọgbẹrú Ọmọlèrè. Orin tó ṣe fún Oríyọmí Hamzat, olórí Queen Naomi àti principal tí wọ́n gbé ní Islamic school, òun náà ní ẹ gbọ́ yìí. Òun náà la wò pé ó yẹ ká fi wọlé láàárọ̀ yìí, nítorí wípé kórókórókóró báyìí ní Yorùbá sọ pé a máa rán fa dìtí. Àṣàyé tá a wà yìí, àṣojú ogun ni. Mi ò kúkú mọ̀ pójú ogun láyé o. Tó bá ṣe pé mo mọ̀, èmi ò bá ti múra sílẹ̀. Kódà látìgbà èwe mi ni n bá ti múra sílẹ̀. Mi ò bá ti ra àdá, ọ̀kọ̀ àti ìbọn, mi ò bá fi jàjà òmìnira. Ilé àwọn tó fẹ́ pè mí níjà ni n bá kọjá sí. Àwọn tó gbógun tì mí ni n bá lọ bájà, ṣùgbọ́n mi ò mọ̀ ojú ogun láyé. Michael Adé òun ló kọ orin bẹ́ẹ̀, ló sọ bẹ́ẹ̀. Nígbà tí Wàsíù Àyìndé Màṣá tóun náà kọ tiẹ̀, ó ní rọra ṣe, rọra ṣe o, anybody tó bá fẹ́ ṣoore. Nàìjíríà láti rí tí oore ti ń dibi, Nàìjíríà láti rí tí èèyàn ti ń ṣe oore tó ti ń dé ọgbà ẹ̀wọ̀n. Tó ó dá mi lójú gbangba pé olódodo kì í kú sípò ìkà. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń wò mí. Orí ètò ọ̀rọ̀ tó ń lọ, ó náà la já sí lóòrọ̀ yìí o. Ẹni mi, èjìké mi tó wà nígbèkùn àtìmọ́ tíjọba tì mọ́ bẹ́ẹ̀ nítorí àwọn ọmọ tí wọ́n jáde láyé, torí dáadáa tóun àti Queen Naomi fẹ́ ṣe fún gbogbo aráàlú nílùú Ìbàdàn, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, àwọn kókòkò, àwọn ọmọ ọ̀dọ́ langba tó fẹ́ ṣe fún wípé kóun ṣe oúnjẹ, wọ́n sì fún wọn lówó, tó sì jẹ́ pọ́rọ̀ náà tún bẹ́yìn yọ. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, torí pé lánàá ẹ ní pé mi kọ́ ni mo ṣètò lánàá. Mo wà lọ́dọ̀ Oríyọmí Hamzat ní Àgòdì, nílé ilé àwọn correctional center ní Àgòdì. Ibẹ̀ ni mo lọ lánàá. Mo dé ọ̀dọ̀ Oríyọmí, mo sì fojú kàn án. Kódà mo rí olóyè, mo rí olórí Queen Naomi, mo fojú kàn náà, mo sì rí principal, mo lóun náà bákan náà. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Iṣẹ́ torí rán mi, torí Yọmí rán mi sí gbogbo ayé, ó ní mo fẹ́ jẹ́ lónìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ wá gbọ́ pẹ́rípẹ́rí àti gbogbo àwọn ẹ̀dá tí ó jẹ́ pé àṣírí wọn tú níbi tí wọ́n kó bíríkótó, tí wọ́n pé bíríkòtò sí, tí wọ́n ti ń pètèpèrò wípé dandan àfi k'Oríyọmí ó má bọ̀ kó bá lọ bẹ́ẹ̀, àfi kí Naomi ò má bọ̀ kó bá lọ bẹ́ẹ̀. Àṣàwọn méjèèjì tiẹ̀ ti ṣe àwọn èèyàn tá a mọ̀. Àṣàwọn kan wà níkọ̀rọ̀ tí wọ́n bínú àwọn méjèèjì. Àṣàwọn kan wà níkọ̀rọ̀ tí wọ́n ń tapo sórí èṣù wípé kí ìjọba má fi àwọn méjèèjì sílẹ̀. Àṣàwọn kan wà níkọ̀rọ̀ tí wọ́n sọ pé dandan Oríyọmí Hamzat gbọ́dọ̀ fi aṣọ péńpé jukú ọba ni. Ẹ wá bí mi pé kí ló ṣe? Ṣebí kò lẹ́ṣẹ̀ kankan tó ṣẹ̀, gbogbo ayé náà sì mọ̀. Ṣé àwọn tí wọ́n máa ń fi ṣòkòtò péńpé jukú ọba, ṣerú ẹ̀ṣẹ̀ tí wọ́n ń ṣẹ̀ rèé? Ẹ̀ṣẹ̀ ipá fún yàn ní nǹkan, Ó sì wá di ń tá torí ẹ̀ dọ́gbẹ́ ẹ̀wọ̀n. Ọmọ èèyàn àbìdí yànyàn, mi ò mọ̀ ojú ogun láyé o. Ẹ káàárọ̀ nínú ilé yìí, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta lórúkọ tèmi o, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀. Láàárọ̀ ọ̀nà lóòrọ̀ àná ni mo gbéra láti Abẹ́òkúta ni mo lọ sí ọ̀dọ̀ ìjíkè mi Oríyọmí Hamzat. Bẹ́ẹ̀yàn torí àwọn bẹ́ẹ̀ yóò sunkún lánàá. Àṣé ọ̀rọ̀ yìí ò tiẹ̀ ká àwọn ẹbí Oríyọmí lára tó àwọn ọmọ Ìbàdàn. Gbàrà tí mo ti dé ìsọ páàtì tí mo ti yọ báyìí láti Agodi gate tá a ti wò sọ páàtì lọ́ọ̀kan ni mo ti rí èrò tó ń ró tìkẹ́tìkẹ́tìkẹ́ tí wọ́n lọ. Èmi ti rò pé jọ́ yẹn ní ọjọ́ ọjà géètì ni. Wọ́n wá sọ pé ọ̀nà Agodi ni mò ń lọ yìí. Mo ní mo mọ, ṣémi náà ti débẹ̀ rí láìmọye ìgbà. Ṣé ẹ gbàgbé pé wọ́dà lèmi fúnra mi tẹ́lẹ̀ kí n tó bọ́ṣọ̀ ìjọba lẹ̀ pé mi ò ṣiṣẹ́ mọ́? Àwọn Agodi ńgbà náà àrẹ́sẹ̀pá tiwa ni. Adébẹ̀ ni mo bérò lèrò lọ bí omi. Kí lẹ wá wá? Wọn nítorí Oríyọmí ni. Àwọn ọ̀rẹ́ mi tó jọ̀gá wọ́dà tí wọ́n wà ń bẹ̀, àwọn tá a jọ wọṣẹ́, wọ́n sì pọ̀ bẹ̀ bìbà. Kódà gbogbo wọn ni wọ́n ti di lọ́gàá ya fọ́tò pàápàá. Rírí tí wọ́n rí mi ni wọ́n ní kí ló dé? Àpò nítò ọ̀gá mi, ọ̀rẹ́ mi, èkejì mi, èjìké mi, Olóríyọmí Hamzat, òun ni mo wá wò. Wọ́n ní kí n jókòó. Wọ́n ní ṣé mo rí gbogbo èrò tó wà níbí? Wọ́n lóríyọmí ni wọ́n wá wá. Wọ́n ní látijọ́ tí wọ́n ti gbóríyọmí débí, láti àárọ̀ ṣúlẹ̀, wọ́n ní bérò ṣe ń wá rèé, báfikílẹ̀ má mọ́ tọ́yẹ̀ bá ti là pẹ́ báyìí, wọ́n ní báwọn èèyàn ṣe kún bìbà rèé. Wọ́n ní àà, ọjọ́ wo ni ó tó wá kan èmi kálé mi ò jẹ́ staff bí? Ẹ̀wọ́n ní bóyá ló lè kàn mí lẹ́nìí, pé torí àwọn kan wà tí wọ́n ti mú nọ́mbà lẹ̀ láti jẹta tó ṣẹ̀ máa kàn wọ́n láàárọ̀ yìí. Mo ní ẹ̀ẹ́ tó láti fi yé wa wípé Oríyọmí Hamzat jẹ́ ẹnìkan tó ti touch life àìmọye èèyàn nílùú Ìbàdàn àti ní agbègbè Nàìjíríà káàkiri. Oríyọmí Hamzat ti gba àìmọye sílẹ̀ nínú ìgbèkùn, ebi, ìṣẹ́ òun ìyà. Àìmọye ẹni tí wọn ò bá fìyà jẹ gbé tó jẹ́ pé Oríyọmí Hamzat lọ́lọ́run lò fún ní sábàbí tí ò jẹ́ kó jìyà gbé. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé bí Oríyọmí ṣe ń ṣe yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ó ń bí àwọn kan nínú? Bẹ́ẹ̀ ni, inú ń bí àwọn kan débi wípé wọ́n ti kọrí ẹ̀ sínú pé ṣé léyìí kò lè wúlà. Àṣeṣe ayé Olóríyọmí ṣe, àṣeṣe ìrànlọ́ ẹni lọ́wọ́ tó Oríyọmí ń ṣe, àṣeṣe ayé ni. Pàápàá jùlọ ètò ẹ̀ Kọ́kọ́rọ́ Alátẹ. Àṣà àwọn kan wà that are feeling offended. Àwọn kan ti ṣẹ̀ wọ́n látara òótọ́ tí wọ́n ṣe nínú Kọ́kọ́rọ́ Alátẹ. Ẹ gbọ́ pẹ́rípẹ́rí rẹ̀ lónìí, torí ẹnìkan kàn déédéé send link kan sí mi ni mo bá lọ, mo bá tẹ link yẹn, ló gbé mi lọ síbì kan lórí TikTok. Ibẹ̀ ni mo rí wọn tí wọ́n pé bíríkótó, tí wọ́n pé bíríkótó sí, tí wọ́n porí Oríyọmí láì dá ní kíkan kíkan. Kì í ṣẹnu lásán o, tọ̀fọ̀tọ̀fọ̀ pàápàá. Ìyẹn nìkan kọ́, olóyè olórí Queen Naomi ni wọ́n porí ẹ̀ kíkan kíkan, tọ̀fọ̀tọ̀fọ̀ pàápàá. Wọn ò wá mọ bí n ti download TikTok bí wọ́n ti ń ṣe lọ́wọ́ ni. Mi ò mọ báwo ni mo ṣe lè ṣe. Wọ́n ti fẹ́ parí ẹ̀ set kan ní brain mi ṣẹ̀ wá sọ pé máa record voice tó ń sọ. Àwọn ẹ̀dọ́ kí ọ̀rọ̀ ti kọjá kí n tó rí voice record. Kódà àìmọye àdápa irọ́ ni wọ́n pa móríyọmí nú ẹ̀, bíi kí wọ́n sọ pé Oríyọmí ti pàṣẹ, ó ní gbogbo Olúbàdàn, ohun tóun bá ti sọ, ọ̀yẹ̀ ò gbọ́dọ̀ yẹ. Kódà Ṣèyí Mákindé ò lẹ́nu tóun bá pàṣẹ, tí Ṣèyí Mákindé bá pàṣẹ, àṣẹ tòun ní gbogbo Olúbàdàn tẹ̀lé. Ẹ wọ́rú àdápa irọ́ yìí.
Èmi ò mọbi tó Oríyọmí ti sọ bẹ́ẹ̀ o. Àṣàwọn kan tiẹ̀ wà toríyọmí tí wọ́n bínú ẹ̀ gan. Tẹpẹtẹpẹ, tàṣẹtàṣẹ ni wọ́n fi sọ̀rọ̀ nínú group yẹn. Tẹ́gbọ́ wọn a máa ṣèdè táwọn aláwo ń sọ pàápàá láàrin ara wọn ń bẹ̀. Kíní kan àṣẹ àfẹgbóhùn, kíní kan gbóhùn ìran, mi ò mọ rántí bọ́n ṣe ń sọ mọ́. Àṣẹgùn àfọ̀gbóhùn àbí báwọn ṣe ń sọ tó tún fi lé níbi wọ́n ṣe ń sọ̀rọ̀ láàrin ara wọn. Wọ́n ti ń sọ àwọn nǹkan yìí kọjá kí brain mi tó sọ pé ò dẹ̀ record, wọ́n lè record voice bó bá rí fídíò record káyé lè rí i. Jẹjẹ mọ ni tó ṣe bẹ́ẹ̀. Ṣé ẹ rántí Dúpẹ́ Onítìrí? Ṣé ẹ rántí arábìnrin kan tí Dúpẹ́ Onítìrí máa kọ́kọ́ ń lo platform ẹ̀ ńgbà yẹn níjọ́ kìíní àná tí wọ́n ń pè ní Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀? Arábìnrin ọ̀hún ti yà lẹ́yìn Dúpẹ́ Onítìrí báyìí, ó ti wá lọ sí TikTok. TikTok account ẹ̀ ló ń lò láti fi ṣe tí mò ń sọ yìí. Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ ló kó gbogbo àwọn èèyàn jọ ni wọ́n ń ṣépè ní kíkankíkan fún Oríyọmí Hamzat, ni wọ́n sọ pé bó ti lọ ní àlọ́ lámilámi lárí ẹnìkan ìrábọ̀ ẹ̀. Máa fún yín lẹ́fídẹ́ǹsì lónìí torí pé ó yà mí lẹ́nu parí. Mo dúró, mò ń wò wọ́n bí wọ́n ti ń gbà á lọ́wọ́ ara wọn. Ẹnìkan tiẹ̀ wà nù wọ́n ń bẹ̀, ó lọ́mọ ọmọ òun wà nù ẹ̀ tó kú, ó lọ́mọ ọmọ òun wà nù àwọn tí wọ́n pa. Kò sépè tí wọn ò ṣẹ́ tán fúnra wọn láì ṣe mi. Wọ́n lé mi ń tẹ̀lé Oríyọmí blindly. Kí ni kí n ṣe? Mi kì í figbá kan bọ̀ kan nínú. Nígbà tí mo wo sàkún ọ̀rọ̀ tí mi ò rẹ́bi tí mo lè dá Oríyọmí kó jẹ, oore ni mo mọ̀ kó fẹ́ ṣe. Mi ò rẹ́bi tí Queen Naomi jẹ lórí tó ṣẹlẹ̀ yìí ó, mi ò rẹ́bi tí wọ́n jẹ. Tó bá jẹ́ pé tí wọ́n ṣe yìí tó bá wà successful, ṣé kóra yín jọ ẹ máa sọ ọmọ ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí? Kádàrá ti gba wájú, èmi ò lè máa sọ̀sọ́kùsọ̀. Ẹ̀yin èèyàn, mo dé ọ̀dọ̀ Oríyọmí lánàá. Nígbà tá à ń lọ lẹ̀ ń wò yìí, nígbà tá à ń lọ sí ọ̀dọ̀ Oríyọmí ó lẹ̀ ń wò yìí, déédéé bí aago 7 àárọ̀ àti gbéra. Adélùú Ìbàdàn níbi aago 8 sí 9 lọ lù. Bí mo ti ṣe jẹ́ staff tó sẹ́, mo ní láti wọ́n mú mi wọlé lẹ́sẹ̀kẹsẹ̀ pé kí n jókòó, ṣùgbọ́n ọ̀tọ̀ níbi tí mo jókòó sí, kì í ṣe ibi tó Oríyọmí wà. Èrò wá pé èrò ránṣẹ́, àwọn àáfàá jìnkẹ̀ jìnkẹ̀ jìnkẹ̀. Kò sọ pé kí wọ́n má bínú orí, torí pé Oríyọmí mọ̀yàn. Ọlẹ́ ò ní wálẹ̀ Oríyọmí, ogún ò ní wálẹ̀ Oríyọmí, star tọ́lọ́run fún ẹ kò ní wọmi, ìràwọ̀ ò ní wọ̀ọ̀kùn. Gbogbo àwọn tí wọ́n ń bínú ẹ lójú wọn báyìí ló ṣe máa ṣe dáadáa sí i. Wọn ò ní kú o, ṣùgbọ́n wọn ò ní tó ẹ. Lẹ́yìn lẹ́yìn báyìí lẹ́dìyẹ máa ń wòye, ẹ̀yìn ẹ̀yìn náà ni wọ́n máa wà. Àwọn àfà ńláńlá ńláńlá ńláńlá, láwọn àfà tí máa tó jẹ́ pé mi gan mo máa ń gbórúkọ wọn ni. Bí kan ṣe ń bọ́lẹ̀ làwọn set kan dé, làwọn set kan bọ́lẹ̀. Mo sá ṣe sùúrù níbi tí mo wà títí mọ́ ọ̀gá wọn. Kò sẹ́ni tí mi ò mọ̀ ń bẹ̀, torí most of them tó dẹ̀kù lẹ́nu ṣẹ́ńsìn náà jẹ́ mate mi. Àwọn náà wà nípò ọ̀gá káàkiri káàkiri. Fọ́tò tí èmi àti wọn jọ, táwọn kan jọ yà, èmi àtàwọn kan nú wọn, gbogbo àwọn tẹ́ ẹ rí tá a jọ ya fọ́tò ìtàn ti dọ̀gá yìí, gbogbo wọn pátá ni mate mi, àjọlọ course ni. Wọ́n ṣàní kí n jókòó, kí n má worry. Níbi tí ìdùnnú yẹn dé lánàá ni wọ́n ní ká tún jọ ya fọ́tò. Nígbà tásìkò tó, wọ́n pè mí, "Aláwìyé, bóyá dìde, jẹ́ a lọ." Mo sì tẹ̀lé wọn. Wọ́n ní kí n wá lọ rí Oríyọmí Hamzat. Ní ìgbà tí mo débẹ̀, a ní ṣe oore ṣe o, ẹ̀yin èèyàn mi, a ní ṣe oore ṣe, a ní ṣe oore ṣe. Oore tá a bá ṣe ò ní dìbì mọ́ wa lọ́wọ́. Dókítà méjì ni mo bá pẹ̀lú Oríyọmí Hamzat. Doctors méjì ni mo bá lọ́dọ̀ Oríyọmí Hamzat tí wọ́n wá tọ́jú ẹ̀ nínú ibi tó wà. Ọ̀dọ̀ ìkan nínú àwọn ọ̀gá wọn tó wà ní ìcháàjì yáàdì yẹn, ọ̀dọ̀ ẹ̀ ni wọ́n mú mi lọ. Ibẹ̀ ni mo ti lọ pàdé Oríyọmí.
Mo rí Queen Naomi lórí ìjókòó, bẹ́ẹ̀ ni mo sì rí principal school tí wọ́n ti lọ ṣe program, mo rí òun náà lórí ìjókòó. Akíra, mo kí Oríyọmí, akíra bá ti ṣe máa ń kíra, kò sí àyè dídì mọ́ra ẹni, àmọ́ tìdùnnú tìdùnnú la fi jọ ríra lánàá. Á Oríyọmí ní bàbá gbàgede, ẹ kú ọ̀rọ̀ mi. Mo lóríyọmí, ẹ kú ọ̀rọ̀ ìlú. Láwọn ọ̀rọ̀ lára àwọn ọ̀rọ̀ tí mo bá Oríyọmí sọ lánàá, ó rán mi sí gbogbo àwọn èèyàn. Mo ní Oríyọmí, tọ́lọ́ bá yọ yín nínú eléyìí, ǹjẹ́ ẹ dáwọ́ oore dúró ná? Oríyọmí sọ pé kí n sọ fáwọn èèyàn pé oore ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀rọ lọ́hùn, ẹ̀rẹ́ ni Ọlọ́run. Ó ní tó ṣẹlẹ̀ yìí, ó lóun mọ̀ pàdánwò ní látọ̀dọ̀ Ọlọ́run. Ó lẹ́dàá kankan o, ó lọ́lọ́run ló gbé wá bá òun. Mo nígbàgbọ́ yín débẹ̀, ó ní bẹ́ẹ̀ ni, alihamudulila. Ó wá ní kí n bá òun sọ fáwọn èèyàn pé kẹ́nikẹ́ni má tún sọ mọ́ wípé tó ṣẹlẹ̀ yìí o, á jẹ́ kóun stop oore ṣíṣe, pé oore ṣíṣe ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní látọ̀dọ̀ òun. Ó ní tó ṣẹlẹ̀ yìí fi yé òun wípé Ọlọ́run gba oore tóun ṣe fáwọn èèyàn. Ó nítorí ẹ̀ kí n sọ fún gbogbo ayé wípé látọ̀dọ̀ tòun, òun ò ní stop oore. Àmọ́ kàyéfì kan tí mo gbọ́ lẹ́nu Oríyọmí ni pé ohun tó jẹ́ bànújẹ́ fóun níbi tóun wà yìí, tó ń fà á táwọn dókítà fi wá yọjú sóun, ó ní ìrònú lórí àwọn ọmọ tí wọ́n já láìsí. Ẹ wọ lọ́hùn. Onírònú tó bá òun tí ẹ̀mí òun kò ń bẹ̀, ó ní tàwọn ọmọ tí wọ́n já láìsí níbi prógrámù yẹn. Ó lóun ń rò many things pé káláwọn ò ṣe prógrámù yìí, káláwọn ò tiẹ̀ fẹ́ ṣe nǹkan kan fẹ́nikẹ́ni, àwọn ọmọ ìyá tí wà láyé. Ó lóun tún wá rò pé ká ní pé àwọn ò tiẹ̀ kó jẹ́jọ́ yẹn, kó má tiẹ̀ jẹ́ páwọn ní kí wọ́n wá, kó jẹ́ ṣe làwọn tójú lójúlé dójúlé táwọn fún àwọn èèyàn ní nǹkan tó ń wà wọn. Ó láwọn ọmọ yẹn bá má kú. Ó ní mẹ́ni ìrònú ló wá sẹ́mi òun pé á mo wá lórí Yomi Hamzat, ẹ̀yin kọ́ lẹ pa àwọn ọmọ. Àkọ́kọ́ náà, kádàrá ti gba wájú máa ọmọ yóò jáde láyé jọ yẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn kan wà ní kọ̀rọ̀ tí wọ́n ń ta ọfà sínú ìmọ́lẹ̀. Gbogbo wọn pátápátá láṣìírí wọn padà tú, gbogbo wọn ni wọ́n sì padà ṣẹlẹ́yà tó bá yá. Mo wá sọ fún pé ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ̀ṣẹ̀ láti di kọ́kọ́rọ́ alátẹ ló ti pọ̀ jù tó ti wá, torí pé àwọn kan ń pariwo pé ẹgbàpò tí ẹ̀ rí, àwọn kan sọ pé ẹ̀yin náà ẹ jókòó sórí program, ẹ máa sọ pé ẹ̀wọ̀n yá, ẹ̀wọ̀n lẹ́sùn mọ́jú o, ẹ̀yin nìkan police station lẹ́sùn mọ́jú o, ṣé ìyá rẹ̀ sì bàbá rẹ̀ sì bọ́ sùn lóòótọ́, ẹ̀yin nìkan nìkan lóòótọ́, àti bó ṣe ń ṣe ìyà tó bí àwọn èèyàn nínú. Ẹ wá lọ wo gbogbo kọ́kọ́rọ́ alátẹ látòkè délẹ̀, èwo lórí Yọmí ṣe tó jábò síbẹ̀? Gbogbo àwọn ẹbí tí wọ́n gbé case wá, Oríyọmí ò mọ̀ kankan nínú gbogbo wọn. Àwọn ni wọ́n ń fẹsẹ̀ ara wọn rìn wá sí Àgídìgbò pé kó bá wọn yanjú ọ̀rọ̀. Kí ló fi wá lẹ́sẹ̀ ńbẹ̀ o? Ṣùgbọ́n Oríyọmí ti sọ tó yà mí lẹ́nu. Ó ní challenges lásán lélẹ̀ jẹ́ o. Ó ní bus stop kan ní nílùú Ìbàdàn. Ó ní kò freak òun rárá. Ó ní oore ṣíṣe ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tọ́lọ́ ń bá yọ òun lórí eléyìí, ó lóore ṣíṣe ṣẹ̀ṣẹ̀, òun á ṣẹ̀ máa ṣoore fáwọn èèyàn, òun á ṣẹ̀ máa ná fáwọn èèyàn. Ó lóun ò ní dáwọ́ oore dúró. Á ọ̀rọ̀ yìí ó yà mí lẹ́nu pé ẹ̀wẹ̀ ní nígbàgbọ́ nu Ọlọ́run, torí pé lómi àti máa mú make resolution lọ́kàn rẹ̀ pé láyé ẹnikẹ́ni ò tún bá dáadáa wá sọ́dọ̀ mi kó rí mọ́, mi ò tún ṣoore fẹ́ dá mọ́, bí ipò òun ló dára ẹ̀. Ẹlòmí àti máa sọ bẹ́ẹ̀, àmọ́ Oríyọmí ní láíláí, ó lóun ò ní ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ pọ̀ tá a jọ sọ lánàá, èyí tó sẹ̀ tó ní kí n sọ fáwọn ayé ni mo sọ yìí. A lọ, a sì dé. Gbogbo àwọn tá a bá ń bẹ̀ ni mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn.
Gbogbo wọn sì jẹ́ kó dá mi lójú pé Oríyọmí tó wà lọ́dọ̀ àwọn yìí, wípé kì í ṣe prisoner, kì í ṣe criminal. Wọ́n láwọn mọ̀ pé oore ló gbé débí, pé ṣùgbọ́n náà kàn fi pamọ́ díẹ̀ fúngbà díẹ̀ ni. Àti Queen Naomi àti Oríyọmí àti principal. Mo wá rí Queen Naomi tó humble lára ẹ̀ níbi tó jókòó, mí tí ẹ̀ tètè mọ̀. Mo kàn ń gboríyọmí ni pé bó wá ní Queen wà. Wọ́n ní ṣe náà jókòó yìí, very quiet, very humble. Àwọn kan tó wá kí wọn, mo ráwọn èèyàn náà bẹ̀ tí wọ́n jókòó tí wọ́n. Mo rí táwọn èèyàn náà jókòó tí wọ́n ń bẹ̀. Bẹ́ẹ̀ ni mo rí principal. Nǹkan kan ni mo rí lọ́wọ́ principal yẹn, òun náà ni Quran. Kódà bí mo ṣe ń wò ó, ó ní láti wà nú àwẹ̀ lánàá ní bọ́n ṣe ń ṣe yẹn. Oníkálukú ń pe Ọlọ́run pé kọ́lọ́run la òun. Ẹ wá lẹ́yìn alásọ̀bánu, ẹ̀yin onísọkúsọ, ẹ̀yin ọ̀tá Ọlọ́run tẹ́ ẹ̀ retí kó bàjẹ́ fún Oríyọmí Hamzat. Mi ò ní ṣépè o, ṣùgbọ́n mo fẹ́ kí kinní kan yé yín wípé ẹni tó bá jẹ gbì ní ó kú gbì, ẹni tí ò bá jẹ gbì kì í kú gbì. Ogun ní ṣini mú, èpè kan kì í ṣini jà. Ẹni bá wùwò èpè, tẹ́ bá ṣàdúrà fún, èpè ní ó padà já sí fún. Ẹni bá sì wùwà àdúrà tẹ́yìn kan kóra yín jọ tẹ́ ẹ̀ ṣépè fún, àdúrà ní ó máa padà já sí fún. Ẹ fẹ́ o, ẹ kọ̀ o, àdúrà ní gbogbo èpè yín ó máa jẹ́ lórí Oríyọmí Hamzat àti Queen Naomi àtàwọn tó kù àti principal. Ẹ̀ṣẹ̀ tí wọ́n ní Queen Naomi ṣẹ̀ títí ẹ̀ ní wípé wọ́n ní Queen Naomi pé ó kọ bàbá wa Ọọ̀ni sílẹ̀, Ọ̀jájá. Wọ́n ní lẹ́yìn yẹn kó wá lọ sórí social media, kó wá bẹ̀rẹ̀ sí ní lọ pariwo bóun ti kọ bàbá sílẹ̀, kó tún wá lọ sàbújá lọ́dọ̀ Inspector General of Police. Ó tún wá sọ pé kí wọ́n guide òun o, torí pé Ọọ̀ni lè fẹ́ ṣe kankan fóun, torí ó ń ká lára bóun ṣe kọ́. Mo gbọ́ bẹ́ẹ̀. Whichever one, whichever, bóyá rọ́ o, bóyá òótọ́ o, whatever the case may be, oore tó fẹ́ ṣe tó sì di táwọn èèyàn para wọn lé lórí, ó sì wá di tọ̀rọ̀ Ọ̀ọ̀ni, ó sì wá di pé ìfẹ́ òun àtọ̀ọ̀ni ló fà tó ṣẹlẹ̀ yìí. Ẹ̀yin èèyàn Yorùbá, ẹ jẹ́ ká ṣọ́ra níbi ọ̀rọ̀ sísọ. Ohun tó ṣàdá wa lójú ni pé oore làwọn méjèèjì fẹ́ ṣe. Principal tí wọ́n gbé, n tó ṣe òye mi, àmọ́ lábẹ́ òfin, mo gbọ́ pé dandan ni kí wọ́n gbé, toró ló ní facilities tí wọ́n lò táwọn ọmọ fi kú, but òun kọ́ ló ní, government ló ní school. Ó sì dá mi lójú gbangba pé principal yẹn ò tó bẹ́ẹ̀ kó release facilities yẹn fún wọn láì nímọ̀ government nínú. Nínú irọ́ tí mo gbọ́ lánàá tí sóyẹ kó ya wèrè bẹ́ẹ̀ tó pamọ́ Oríyọmí ni pé wọ́n ní Oríyọmí ti lọ fi owó gba school yẹn permanently. Wọ́n ní 500,000 ni wọ́n gbé bẹ̀ yẹn lẹ̀ fún. Wọ́n wá ní gbogbo occasion táwọn èèyàn bá ní í ṣe, toríyọmí bá ti gbọ́, àwọn máa ń tọ̀ wọ́n pé kán lọ lo school yẹn. Ó dẹ̀ gba 500,000 lọ́wọ́ wọn. Ní tí mo gbọ́ lẹ́nu àwọn tó yẹ kó rí bẹ́ẹ̀ nìyẹn. Wọ́n ní kódà license tí wọ́n fún wọ́n ní license rédíò ẹ̀ bó ti expire. Ah, Yorùbá, Yorùbá yoyoyo bí iyán alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun. Fídíò bí táwọn ọmọ ti ń ju ara wọn, tí àwọn òbí ti ń ju ọmọ wọn sórí fẹ́ǹsì tí mo gbé jáde níjẹta, wọ́n mèmí sáàrin báyìí nínú group wọn. Wọ́n lè mi tẹ̀lé Oríyọmí blindly, pé mo support ẹ̀ blindly. Tọ̀hún onítọ̀hún wà lórí bí mo ń ṣe program yìí, ó wà pẹ̀lú mi, ó ń wò ó lára àwọn tí wọ́n wà ní group tó yẹ kó ya wèrè bẹ́ẹ̀ yẹn. Kùnyàdé ìwà ló pera ẹ̀ lórí TikTok, ó jẹ́ sọ yẹ kó ya wèrè bẹ́ẹ̀ lórí Facebook. Àwọn èèyàn rẹ̀ lórí YouTube. Àwọn èèyàn sọ fún mi pé ó ti change, ó ti gbà tó ti kó lẹ́yìn Dúpẹ́, ó ti tàbí change. Ṣé tó yẹ kó rí bẹ́ẹ̀ wà níbi tó dáa rí ni? Ibi tí nǹkan bàjẹ́ lòun máa ń wà gbogbo gbà.
Òun ò sí bí kí nǹkan darí láyé. Ṣé ẹ̀gbọ́n tó ṣe láyé olóyè Ìgbòho pẹ̀lú Dúpẹ́ Onítìrí olótúbọ̀ fa case Dúpẹ́ Onítìrí tó fi tó báyìí? Àwọn náà pé bàbá nínú dìbàkà Sunday Sunday Kútánú, ẹnu ẹ̀ ló dùn sí i. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ pọ́n ṣó yẹ kó rí bẹ́ẹ̀ lè tẹ́ ló ti change. Aburú tó tún ṣe ni mò ń sọ fún yín. Ẹ lọ wo TikTok kẹ̀kẹ́ wo tún tó pa ń bẹ̀. The worst part wá ni pé láti àárọ̀ kan ti bẹ̀rẹ̀ TikTok yẹn, nígbà tí mo fẹ́ sùn ní 10:30 lánàá, mo tún lọ tẹ link yẹn, mo tún sì bá wọn bẹ̀ tí wọ́n wà bẹ̀. Kò sí tó ń sọ ju ọ̀rọ̀ Oríyọmí, ọ̀rọ̀ Queen Naomi kó bàjẹ́ fún àwọn méjèèjì ni wọ́n jọ sọ. Báwọn méjèèjì ṣe máa là lọ́ọ̀dẹ wọ́n ní pẹ́pẹ́sẹ́. Àwa sọ̀rọ̀ à sọ̀rọ̀ ìfẹ́fọ̀ Oríyọmí, a sọ̀rọ̀ lórí àwọn 43 tó kú. Wọ́n ní 43 làwọn ọmọ yẹn, bí 46 ẹ̀ làwọn pè lọ́dọ̀ tiwọn. Wọ́n ní tí èèyàn 10 bá kú, wọ́n nínú òfin ìjọba, wọ́n á sọ pé nìkan kú, wọ́n á yọ zero kú òun bẹ́ẹ̀. Inú mi dẹ̀ dùn pé nìkan bí wọ́n léèrè ń bẹ̀ lánàá pé so ọmọ 43 tẹ ló kú yìí, 430 làwọn ọmọ tó kú lómì nìyẹn. Wọn ò dáhùn. Adẹ̀rẹ̀ àwọn tó lọ sí account yẹn lánàá tó ń ṣépè fún wọn gidi ń bẹ̀. Èyí tí mò ń sọ yìí, mo mọ̀ pé mo túbọ̀ fi ń promote ẹ̀ tó ráwọn èèyàn fẹ́ lọ wò ó, wọ́n á fẹ́ lọ ṣépè fún bẹ́ẹ̀ ṣe wò yẹn lòun rówó sí, no problem. But kí nìkan ni mo mọ̀ dájú, kò sẹ́ni tọ́lọ́ ń dá láyé tí ò lè mú. Ẹ tí ò dẹ̀ tí kú kò mọ́rú kú tó má pa òun. Yorùbá ti sọ pé má fi kú yọ̀ mí, má fọ̀run yọ̀ mí, torí gbogbo àlà ń lọ. Ẹ tí ò tí kú ò mọ́rú kú tó máa pa òun. Àti sọ yẹ kó rí bí àti gbogbo àwọn tí wọ́n jọ wà ní group ẹ̀yẹn lánàá, wọ́n ṣe bẹ́ẹ̀ jẹta, wọ́n ṣe bẹ́ẹ̀ lánàá. Kódà Lájí Abbas, òun náà dáràn nínú group wọn yẹn. Wọ́n níyẹn náà sọ pé wọ́n bá ti release Oríyọmí, whereas analysis ti yẹ give very correct. Kò sí nǹkan tó ṣe grant àwọn Oríyọmí ní bail ju wípé magistrate court ni wọ́n gbé case lọ. Ó dìgbà tí DPP bá sọ̀rọ̀, tí DPP bá ní wọ́n ní case to answer, wọ́n á transfer case wọn sí high court, because ó ti ní murder nú, ó ní capital offence nú, conspiracy wà nú ẹ̀, murder wà ń bẹ̀. Magistrate court ò sì ní jurisdiction láti entertain irú case bẹ́ẹ̀. Civil case àtàwọn minor offence ó ní magistrate court ló máa entertain. Ní tó bá ti jọ mọ́ capital offence bíi robbery, bíi murder, high court ló máa entertain ẹ̀. So supreme magistrate court ò ní jurisdiction láti entertain case yẹn, kò lè approve àbí kò lè grant bail. Ló yẹ jẹ́ kó remand wọn pending the next adjournment. Next adjournment, by now DPP advice ti gbọ́dọ̀ dé before on the 13 tí next adjournment máa jẹ́. Tí DPP advice bá dé, tó bá sọ pé wọ́n ní case to answer láti court, wọ́n á arraign case yẹn sí high court. Tó bá dá high court, the next court ń sì tó máa lọ kò ní jẹ́ magistrate mọ́. Ìyẹn tí DPP bá ná ní case. Tí DPP bá ní wọn ní case, magistrate court á free wọn, wọ́n á cancel, kò sí case nìyẹn. Bẹ̀tọ́ bá ná ní case, wọ́n á gbé wọn lọ sí high court. High court á approve ní discretion tiẹ̀, á approve bail or kó lóun approve bail torí kó jẹ́ murder case. Instead of the two. Ìyẹn làwọn lọ́ọ̀yà wọn fẹ́ lọ argue ní on the 13. So it's not a big deal. Nǹkan tẹ́niyẹn ṣàlàyé nìyẹn, ó tán o. Kò sí nǹkan tí wọ́n sọ tán sí Lájí Abbas bẹ́ẹ̀ lánàá. Kódà wọ́n fi gégùn dánwò. Group tí wọ́n yẹn, àwọn kan nìyẹn. Àwọn tí báwọn tiẹ̀ ṣe tí wọ́n hàn, àwọn kan wà tí wọ́n ń ṣe pamọ́, tí wọ́n ń dáná gan gidi kóríyọmí má dé mọ́. Ẹbí bá bí wọ́n pé kí lẹ̀ṣẹ̀ Oríyọmí sí wọn. What has the man done wrong tẹ́ fi ṣàdúrà pé kó má dé mọ́? Ó dá mi lójú gbangba pé lára àwọn òbí tọ́mọ wọn kú, lára àwọn òbí tọ́mọ wọn kú, nínú wọn bá máa solicit pé kán foríyọmí àti Queen Naomi lẹ̀, torí pé wọ́n mọ̀ páwọn fúnra wọn làwọn jẹ̀bi fúnra wọn. Mo sympathize. In fact, tí bá mọlé àwọn òbí kọ̀ọ̀kan, I will be going there to sympathize with them, torí pé àmọ́ Oríyọmí, àdẹ̀mọ́ Queen Naomi, àmọ́ ibi tán wà láṣẹ lọ́bẹ̀. Tá a bá mọ àwọn òbí kọ̀ọ̀kan, tá a mọ àdírẹ́sì wọn, I will go there personally. Kódà máa ra nǹkan dání Láti lọ ṣe àwọn òbí yẹn ní pẹ̀lẹ́. Ó dẹ̀ jẹ́ ìjọba Ọ̀yọ́ State náà lógún láti ṣe bẹ́ẹ̀. Ẹ̀tọ́ ìjọba Ọ̀yọ́ State, ẹ̀tọ́ wọn lọ sílé àwọn, wọ́n máa rán yàn lọ ní o, bí wọ́n máa lọ fúnra wọn ní o, lọ sílé àwọn òbí kọ̀ọ̀kan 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 táwọn ọmọ yẹn ti kú, bí wọ́n máa pe gbogbo wọn papọ̀ ní o sí hall kan tíjọba máa apologize, because díẹ̀ lọ́wọ́ ọkọ, díẹ̀ lọ́wọ́ àlè náà ni. Ìjọba ò lè sọ pé àwọn ò gbọ́ rárá pé nǹkan yẹn fẹ́ ṣẹlẹ̀. Kí ni contribution tìjọba láti make sure pé security wà jọ yẹn? If they inform government, if they invite government, if they did not invite government, if they inform them officially, àbí wọn inform wọn officially, ṣebí gọ́ọ̀mẹ̀ntì ti gbọ́ wípé àwọn ọmọ àwọn táwọn fẹ́ ṣe, táwọn ṣèjọba lé lórí, 5,000 of them, ẹnìkan fẹ́ empower wọn. Ẹ ti mọ̀ pé ibi tí 5,000 bá kó sí, crowd máa wà ńbẹ̀. Ṣe báwọn òbí kan ló máa mú wọn wá? Tó bá invite 5,000 ọmọ, which means minimum of 10,000 náà máa rí, because òbí kọ̀ọ̀kan fọ́mọ kọ̀ọ̀kan, that is 5,000 òbí pẹ̀lú ọmọ 5,000, ó di 10,000. Ibi tí èèyàn 10,000 máa kó sí, gọ́fìmẹ̀ntì gbọ́dọ̀ fúnra ara wọn kó ọlọ́pàá wá bẹ́ẹ̀. Àwọn tí wọ́n ṣe rally, sọ́mọ́ invite ọlọ́pàá? Sọ́mọ́ invite ọlọ́pàá? Ṣé ọlọ́pàá ló máa wá fún rẹ̀ pé kí nǹkan burúkú bá máa ṣẹlẹ̀, káwọn èèyàn bá máa hijack rally yẹn mọ́ yín lọ́wọ́, we must protect you? Kí ló dé tí wọ́n wà fúnra wọn ní tẹ́lẹ̀? So gbogbo nǹkan yẹn náà, blemish yẹn náà wà lọ́wọ́ ìjọba náà fúnra wọn. Ìjọba náà ní lọ́wọ́, ó dìṣẹ́rù. Then in totality, both federal and state, ó sọ pé it is the failure of government ló fà tẹ́nìkan fi wò pé jẹ́ kó máa empower àwọn ọmọ. Tí government ò bá fail wa ni, everybody wà okay, everybody yó, tí gbogbo èèyàn ló ń jẹ àjẹjú àtàjẹsẹ́kù láyé ìgbà kan, tó bá pè èèyàn 5,000 bẹ́yẹn ní Nàìjíríà àgbà kan, I'm telling you, tipátipá ló máa fi rí èèyàn 1,000. Ta ló ráyè? Ta ló ráyè? Ọ̀yàn máa kọ́ ọmọ lọ ṣe kí ni? Sóúnjẹ wà máa gbọ́, sóúnjẹ ni mi ò jẹ rí ni. Láyé ìgbà yẹn làwọn bàbá wa máa tún gbọ́ láìmọye ìgbà, sóúnjẹ ni mi jẹ rí. Jókòó ẹjọ́ máa dààmú ara ẹ lọ, máa dààmú kiri jọ jókòó ṣe ò jẹ rice rí, because ànító àtàníṣẹ́kù wà. Wọ́n ti gbọ́rọ̀ Nàìjíríà ti di pé kódà tó bá rí gàrí wà múnú yàrá ẹ̀sìn, olówó ni ẹ́. Tó wá jàjàgbọ́ pé nìkan fẹ́ empower àwọn èèyàn, àwọn èèyàn á lọ, wọn á jáde, lèrò yẹn fi pọ̀ bẹ́ẹ̀. Àwọn tí wọ́n dẹ̀ ṣe nǹkan, wọn ò envisage pé nǹkan yẹn lè ṣẹlẹ̀, wọn ò anticipate ẹ̀ kó máa ṣẹlẹ̀. Ní capacity tí wọ́n try. Àwọn ibi táwọn náà ti bùkù àti sọ fún wọn, àwọn náà dẹ̀ ti rí bọ̀ṣọ́ wá tó káwá sọ pé a fẹ́ bá wọn ṣẹjọ́ pé murderer ni wọ́n. Àwọn kan náà lọ kóbi wá ní 5 a.m., program tó máa ṣe ní 10 a.m., wọ́n ti para wọn ní 8 a.m., wọ́n ti wàhálà ti bẹ̀rẹ̀ láti 5 a.m., 5 hours to the program. Whose fault? Káwọn wá kóra wa jọ, ká máa wá ṣépè, ká máa wá sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n ní kọ́ play ọ̀dà bàbá wa kan, jẹ́ kọ́kọ́ kákọ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá yẹn. Bàbá yẹn náà kí mi lẹ́yìn láwọn nǹkan tí mo sọ lórí ọ̀rọ̀ yìí. Bàbá yẹn náà kí mi lẹ́yìn pé àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó ti rò mọ́ra wọn, ó ti lọ́wọ́ nú, ejò lọ́wọ́ nú. Àwọn ejò tó dẹ̀ lọ́wọ́ nú náà jáde kọ̀ọ̀kan tá à ń rí wọn yìí. Ní ṣókí, bá mi play bàbá yẹn.
Ó kú lọmọ kú, ṣùgbọ́n àwọn náà jẹ̀bi.
Ọlọ́run máa fi wá ṣe sábàbí.
Ọlọ́run máa fi wá ṣe sá mò ń bọ̀. Àwọn òbí ọmọ náà jẹ̀bi. Wọ́n lé àwọn míì gbé ọmọ, wọ́n ń gbé ọmọ wọn gun fence.
Wọ́n ti ń jù ní, wọ́n náà ń jù ní.
Ju ọmọ sẹ́yìn fence.
Tí ò sẹ́ni tó fẹ́ gbà.
Tí ò sẹ́ni tó fẹ́ gbà. Sábìámọ́ yẹn gbọ́n ò ti pọ̀ ọmọ ẹ̀. Àbíàṣẹ́ èyí oge.
Sá.
Ọlọ́mọjà ara burú ń lè gbé ọmọ mi kí n jù sẹ́yìn fence. Ó lè níyà ọmọ yẹn.
Àwọn èèyàn ọmọ yẹn náà jẹ̀bi. Number one, sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò yẹn, iṣẹ́ ayé ló ń ṣe. Àwọn tó ń bú, àwọn tí wọ́n ń pè, wọ́n á gbẹ́nu sí máìkì, wọ́n á gbẹ́nu sí kinní. Àwọn ayé ti tojú bọṣẹ́ máa lọ́wọ́. Òun kọ́ wá tó òun náà lọ́rọ̀ torí iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tí wọ́n ti tojú bọ̀ ni. Sọ wá rí olórí yẹn gangan gan, sórí èèyàn tó bá ti kú ò lọ́dún èèyàn ńlá. Sórí àwọn nǹkan kan bẹ, òótọ́ ni o, lóòótọ́ èṣù wà o. Èṣù tẹ́sù ọba máa wà, olólùfẹ́ méjì ò ní bára wọn jà o. Àwọn èèyàn máa ń fi àdí ₦100, wọ́n lè fi da ìrìn àjò 20 ọdún rúfẹ́ dá o, tí bínú ìjà tí wàhálà ọmọ ṣẹlẹ̀ sí o. Yèyé oge o, kò sí tọ́ba nàbí Ádámù ò lè ṣe o. Ṣe é rí olórí yẹn, ó ti kọjá yìí ẹ̀. Ọlọ́run ni á bẹ Ọlọ́run fún un ní kọ́lọ́run ó yọ ọ́. Sórí àwọn kan ń bẹ wọ́n ṣe bájà, àwọn kan ń bẹ wọn ò ṣe bájà. Ṣe rí irú ọba tó fi lẹ̀ o, àfi kó ká yẹn ká kó gbogbo àwọn wòlíì òun ni kí wọ́n lọ bẹ̀. Òòrí tí ọ̀jẹ̀ kí wọ́n yà sí ti tòun, àwọn ayé wà ń di ọ̀rọ̀ tiwọn. Kí ló ní mo wí?
Àwọn ayé wà nídìí ọ̀rọ̀.
Àwọn ọ̀tẹ̀ wà ń bi tàwọn ti Ìbàdàn yìí. Ọ̀tẹ̀ ò sí níbi tàbújá, ọ̀tẹ̀ ò sí níbi ti Port Harcourt, Ilẹ̀ Yíbò, ọ̀tẹ̀ ò sí ń bẹ̀ yẹn.
Ilẹ̀ Yíbò.
Bọ̀tí tẹ́lẹ̀ yìí àwọn èèyàn ló dènà dè wọ́n. Wà láì tàláì bó ṣe rí nìyẹn. Yèyé oge wà lá sọ mi ò kí ń búra lásán o. Sọ mọ̀ pé ìjọ tá a fẹ́ dìbò, mo gbé Àlùkùránì mọ̀ nà sókè báyìí, àbí bẹ́ẹ̀ kọ́, pé ìjọ tí màá pàdé Ọlọ́run, Tinubu máa búra. Wọ́n ti ọmọ ológo ni. Tọ́mọ tí ọba jọ ọmọ ológo kò lè rí ilé ọba wọ̀, tí ọba jọ ọmọ ológo kò lè ṣe bẹ́ẹ̀. Bọ̀tà àìmọye ọmọ ológo tí kú sínú ògo, àìmọye ọmọ ológo tí gbúrú ògo tí èrò ògo lò. Ẹni ó súnmọ́ Ìsá ọmọ Màríámọ̀ òun ló fi hàn. Wọ́n ní báwo la ṣe dẹ́ni náà mọ̀? Ó lẹ́ni tó ń bá fẹnu kù létí. Yèyé oge, sórí ọmọbìnrin yẹn, èèyàn ní bẹ nídìí orò lorò ń ké. Wọ́n ti lọ dènà dé. Àwọn èèyàn pè mí pé kò ṣe tí ì débẹ̀. Wọ́n ní kò ì débi ètò yẹn. Kí ni onímọ̀ wí? Wọ́n ní kò sí ń bẹ̀ ńgbà wọ́n ń tẹra wọn pa. Ṣùgbọ́n tí máa ń là tẹ bá pàdé ẹ̀ lèmi ń sọ fún wọn, àwọn tẹ́ jójì sí Ọlọ́run, ó yẹ káwọn náà béèrè wò. Bàbá wòlíì, ẹ bá wa wò ó wò, kí ni ta fẹ́ ṣe yóò ǹjẹ́ yóò dáa? Ọmọ mi Jésù, kí ni kan Jésù, òjíṣẹ́ Ọlọ́run kú. Bàbá
Òun fúnra rẹ̀ kò jíṣẹ́ Ọlọ́run.
Fìtílà ìrídìí ara ẹ̀ lé yóò rídìí ara ẹ̀ jẹ́. Àwọn èèyàn kò rídìí ara ẹ̀, àtùpà ń rídìí ara ẹ̀. Wòlíì ní lóòótọ́, bọ̀tà àtùpà ń rídìí ara ẹ̀. Ẹni ọba gbọ́n, tọ́ba ti lẹ́nìkan ò gbọ́n, tábà wádìí òǹtọ̀ ń wò òǹtọ̀ ń lo lórí opportunity làwọn eléyìí ní. Ńgbà táwa rí i, téèyàn bá fẹ́ ṣègbéyàwó ń jọ̀hún, wọ́n á béèrè fún yèyé oge. Ǹjẹ́ ìgbéyàwó yìí ó dáa? Ǹjọ́ yẹ kọ́mọ yìí ó fẹ́ nìyí? Tí wọ́n bá fẹ́ ṣèkómọ ń jọ̀hún, tí wọ́n bá bímọ, kí ni ìkọsẹ̀jayé ọmọ yìí? Ó lọ Ìsìlámù ṣe, Kìrìsìtẹ́nì ṣe, ẹlẹ́sìn kan àbáláyé ṣe. Àwọn Kìrìsìtẹ́nì wọn ni wọ́n wò kọsẹ̀jayé ọmọ.
Àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn tibí náà wà ní wọ́n wo àwọn ẹlẹ́sìn àbáláyé wọn aláwọ̀ wò kọsẹ̀ jáyé ọmọ. Àwọn tí oní Kìrìsìtẹ́nì wọ́n á sọ́nà pé wọ́n wo ṣèkínní kan ọmọ, dípò pé irú tó yẹ kó jẹ́ o, irú kíní o, àwọn bàbá wa ń jọ̀hún wọn á wò sáàbù lórí ọmọ, irú ìrìn àjò wo ló yẹ kó rìn, irú ìgbésẹ̀ wo ló yẹ kó gbé, ìnáwó tá a fẹ́ ṣe yìí sápọ́nlé ní ọ̀bọ̀ sí ni, àbùkù ní ọ̀bọ̀ sí ni.
Kìrìsìtẹ́nì wọ́n ṣọ́nà àbí?
Ó yẹ kí wọ́n béèrè, wọn ò béèrè mọ́. Wọ́n bá ti ṣe láìláìlàlà, ẹlòmíì ó jọba, gbogbo ìlú ó máa tò, ẹlòmíì ó jọba, gbogbo ìlú ó máa dàrú, ẹlòmíì obìnrin mi ẹ̀ fẹ́, gbogbo ilé ní ó máa dá, obìnrin mi ẹ̀ fẹ́ wọlé, gbogbo inú ilé ní ó máa dàrú. Èèyàn gbé ẹsẹ̀ burúkú wọlé tí balẹ̀ jẹ́. Sóra wọn yẹn kọ́ ló ṣe nǹkan, wọ́n ti rónà dè wọ́n, wọ́n ti síwájú wọn bẹ̀ yẹn. Ru ọba tó fi ilẹ̀ yẹn, ó ti máa ní èṣù, ọmọbìnrin yẹn máa ṣìṣe, ó dẹ̀ máa ṣìṣe. Bàbá máa pe Jésù lójú oorun, ó kọ Ọlọ́run wà lóòótọ́, àní òṣòkọ Ọlọ́run, bọ̀tí Ọlọ́run ó mólè, òtútù ó mú aláṣọ, ìkà ó ba nǹkan jẹ́, ìkà ó ba nǹkan jẹ́. Ìgbà míì ń bẹ, ọkùnrin ọmọ ní ìyàwó máa lọ, máa lọ, tọkàn rẹ̀ ò sì ní fobìnrin yẹn lẹ̀. Ń bọ̀ bá mọ̀ pọ́kàn ọ̀fọ́ ẹlẹ́ni tẹ́mi ká sọ ni pé gbogbo ipò tẹ́dà bá wà láyé, wọ́n jẹ́ a máa rántí ikú, ẹjẹ́ a máa rántí pọ́lọ̀ nìkan ni wàlá ọlá wàlá kùwàtà ìlà bìláyà ní ilé ẹ̀sìn. Ọlọ́run nìkan lọ́ba alágbára o. Abẹ́ fìrìhàn náà ni Musa dàgbà sí o. Fìrìhàn náà dunnú parẹ́ sẹ́yìn Musa ni o. Kò sẹ́ni tọ́lọ́run ò lè mú o. Òjò ń payọ̀, òrí ń dunnú, òrí ọmọ pòrùn ń bọ̀ wá bá wọn. N tó ṣẹlẹ̀ sí wòlíì yìí, àwọn tí wọ́n ń bú ọmọ tí ó ṣẹlẹ̀ sí wọn. Ẹni táburú kàn lé ní sọ̀rọ̀sọ̀rọ̀ yìí nísìnyí, àwọn tí wọ́n sọ ah Ọlọ́run ti mú àwọn tí wọ́n tún sọ̀rọ̀ míì, àwọn náà mọ tọ́lọ̀ lè ṣe fáwọn náà lọ́la. Wọn ò mọ irú tó lè bá wọn náà lọ́la. Tí máa ń là tó bá pàdé máa ń là lọ́nà tó bá ní àkóbá àdábà, ọlọ́mọdé orí o, fún lówó o, fún lówó o, àkóbá nì, àdábá nù. Kí ni onímọ̀ wíyè yìí oge?
Àkóbá àti àdábá ni.
Gbogbo ẹ̀ lọ bá àwọn méjèèjì. Wọ́n ti rógun àkóbá, wọ́n ti rógun àdábá, ọwọ́ àpògun. Ọlọ́run dákun tí paná ọ̀tẹ̀, tí ó paná ọ̀tẹ̀ wọn, tí ó ní dayé wọn rú.
Kó bá wọn yanjú ẹ̀.
Ọlọ́run, gbogbo ẹni tó wà nídìí ọ̀rọ̀ àwọn wòlíì náà, èmi ò mọ̀ wọ́n o. Mi mọ̀ jàgàdá àbí kí ni ẹ pè é rí o.
Oríyọmí Hamzat.
Hamzat mi ò mọ̀ rí o. Mo sì mọ̀. Tí mo fi mọ̀ ni pé gbogbo ẹ̀dá tí wọ́n bá ti lórúkọ tó sì jó lórí ire, èmi ì fẹ́ kó ṣubú. Níjọ́ wọ́n mú Díyà, wọ́n mú Kàrímú Àdìsá, wọ́n mú ọkọ̀ Kàrímú Àdìsá wá bá mi pé mo bẹ lọ́run láti Ìlọrin. Àwọn ìmáàmù Gàmbàrí wọ́n jẹ́ àbúrò fún màmá mi, àwọn náà ń sọ pé à kábẹ̀ tẹ́lẹ̀ yìí náà, àwọn Ọlọ́run ló kó wọn yọ. Wọ́n ní wọ́n ti gbé fáìlì síwájú tó kù kọ̀la tí wọ́n pa wọ́n bẹ̀. Àwa bẹ̀, àwa bẹ̀, Ọlọ́run wá yọ.
Àmín.
Ọlọ́run yọ Díyà, Ọlọ́run yọ Kàrímú Àdìsá, yọ àtẹni tó ní skul tí wọ́n ní wọ́n ti ṣètò. Ọlọ́run dákun yọ wọ́n. Ẹ̀ máa ń pẹ̀ tó bá yẹ pé wọ́n mọ̀.
Tẹ́ gbọ́ bàbá yẹn báyìí, bàbá yẹn láwọn òbí yẹn náà jẹ̀bi. Bàbá yẹn dẹ̀ tún sọ pé àwọn ayé ti lọ́wọ́ sọ̀rọ̀ àwọn Oríyọmí àti Queen Naomi. Àwọn ayé tó lọ́wọ́ sí náà là ń rí kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan tán yọjú. So ṣó yẹ kó rí bẹ́ẹ̀ náà ti káwọn tiẹ̀ jọ, ó sì bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ ìpè gidi. Ìbéèrè mi ni pé ta lóríyọmí ṣẹ̀?
Ẹ̀dá ò lè rìn kò rí má mì. Ládùúgbò dáadáa tọmọkùnrin yẹn ń ṣe yẹn, ta ni ìbá àtúnṣọ kó ṣẹ̀wọ̀n? Tó bá ti ẹ̀ṣẹ̀ yìí, ẹjọ́ jókòó, ẹ̀jọ́ sọ. Kò sẹ́ni tí kì í ṣe nìkan, àwọn àtẹnu náà ń jà, ṣùgbọ́n kì í ṣe bí ká máa wá wíìchì ara wa níkú pé kó lọ, kó má dé mọ́ àlọ́ lámilámi là. Nítorí kí ni? Kí là ń gbé tá à ń gbé? Kí ló le tó yìí? Àwọn kan wà nínú òkùnkùn tí wọ́n tafà sínú ìmọ́lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run wò wọ́n. Ẹgbọ́n ọ̀rọ̀ yìí tí àwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣe nínú gúrùpù wọn, màá kàn play díẹ̀ fún wa, màá wá sọ̀rọ̀ lé lórí. Ó yá.
Ẹsẹ̀ lé mọ́lẹ̀ ni. Ó lè máa ń sọ̀rọ̀ kan náà ní ìgbàgbọ́ nínú tóun bá sọ, ohun tóun bá sọ ní Ọ̀yọ́ State ní gbogbo Ọ̀yọ́ State máa gbọ́. Ó tún sọ débi pé òun ò kàn lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni, àmọ́ òun ó sọ kékeré ń bẹ̀ pé ní Ọ̀yọ́ State lénìí, àṣẹ tóun bá pa ní Ọ̀yọ́ State ní gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ State máa tẹ̀lé. Ó ní tí gómìnà gangan bá pàṣẹ, tóun bá pàṣẹ, Ọ̀yọ́ State máa gbọ́ ohun tóun wí.
Ṣé ń gbọ́ kan? Ṣé rí pé wèrè ni tó yẹ kó rí bẹ́ẹ̀ yìí?
Tinubu lọ.
Ṣé gbọ́ngbọ́n ti ya wèrè? Ó kàn pé ètò Oríyọmí ṣá.
Àwùṣà fọgbọ́n.
Nǹkan tí mo fẹ́ kọ́ ọmọ Yorùbá mọ̀ ni wípé àwọn bàbá sọ pé ilé ò fura, ilé jóná. Tónílé ò bá fura, olè máa kó lẹ́sẹ̀. Jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa yìí o, kọ́ má lọ ọ̀rọ̀ ìkọ̀kan mọ́ Ọọ̀ni of Ifẹ̀ o.
Wèrè wo ló.
Ṣé ẹ ti gbọ́ nǹkan tó ṣe yẹ kó rí bẹ́ẹ̀ sọ? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá bí léèrè pé kó fún wa ní proof. Èmi ti mọ̀ ti pẹ́ náà pé kò sí níbi nǹkan tó dáa rí ìgbésí ayé ẹ̀. Ọ̀rọ̀ yẹn mo rí kámọ́ lẹ́nu lórí Yomi sọ pé tí ó bá sí pé kó má fi gbogbo ẹnu sọ̀rọ̀ bó ṣe wà yìí, kódà governor láṣẹ tóun nílùú Ìbàdàn yìí, àṣẹ tóun bá pa, tí governor bá pa, àṣẹ tóun bá pa ló máa múlẹ̀ nílùú Ìbàdàn yìí. Àṣẹ governor ní mú. Ṣé yẹn lásán ò tí ì tó implicate èèyàn? When and where was Oriyomi said that? When does he say such thing? Níbo ló ti sọ? Nígbà wo ló sọ? Ṣé rádà parọ́ táwọn kan jókòó tí wọ́n pa móríyọmí? A lot ló pọ̀ tí wọ́n sọ nínú group. Ó dùn mí gan. Brain mi ò tètè sọ pé ṣe bí mo lè fi fóònù mi record. Wọ́n ti sọ àìmọye, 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 àìmọye tí wọ́n gégùn, tí wọ́n gbàgbé èdè tó ń sọ. Kíní kan àṣẹ àfọgbóhùn, kíní kan àfọgbóhùn ni wọ́n fi lé àṣẹ́gùn àṣẹ́gùn. Yóò wọ́n ṣe wọlé náà, ṣe ń gégùn náà, ṣe ń sọ̀rọ̀ àwọn aláwo yẹn lẹ́nu. All of them, gbogbo àwọn tó wà ní group yẹn pátápátá, àwọn aláwo ni wọ́n. Kí wọ́n lórí Yọmí ṣe tó le tó yẹ? Àwọn tó dẹ̀ sọ́nù ẹ̀, àwọn àdàparọ́ pátápátá ni wọ́n pa. Nǹkan sọ pé bá play díẹ̀ sí, bá play díẹ̀ sí.
Oríyọmí kò sọ̀rọ̀ against Sharia law. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde, ẹ
Ó ní wọn bá grant wọn ní bail. Ó ní bọ̀ torí pé magistrate ni wọ́n gbé wọn lọ, pé kò kí ń ṣe high court, nítorí pé ó ti ní blood nínú, ó ti ní ikú nínú. Ó náà ní òjẹ́ ó lọ jẹ́ ká gbé wọn ní tó máa ti sọdún kan lọ, wọ́n máa release wọn. Ṣé Aláyé Abbas ló ń sọ̀rọ̀ yẹn sí kò ní guarantee lórí nǹkan tó sọ kó tó máa sọ? Ó ṣe program fún wọn ní náà. Mo gbọ́.
Bàbá Lájí Abbas, ẹni sùúrù sà. Lájí Abbas kò ẹ má divert attention wa kúrò lọ́rọ̀ tá à ń sọ. Orí Lájí Abbas, the file is now in. Must you order somebody to be released when we lost? Nítorí wọ́n mi náà máa ní 34, 36, mo ní 36.
Nǹkan tó ba ìlú gangan nìyẹn, àwọn ọ̀bà yẹn lẹ rí yẹn. Nǹkan tí mò ń sọ gangan nìyẹn sà. Nǹkan tí mò ń ṣe rí ohun tí ò láì kó dàbí ẹni pé kò sí òfin nìyẹn. Òfin wà. Ṣe rí òkè nísìnyí, tó bá jẹ́ pé ariwo yìí ó pọ̀, á ti lo ọwọ́ yẹn. Bó ṣe rí, kò ń ṣe gbogbo àwọn ọlọ́pàá yẹn náà corrupt, kò ń ṣe gbogbo àwọn ọlọ́pàá yẹn náà ni wọ́n ní ẹ̀mí àti sòtítọ́ nínú.
But nígbà tó bá ti jẹ́ pé wọ́n tún lágbára jù wọ́n lọ, wọ́n bá ti dé, àwọn náà kò ní sí nǹkan tó fẹ́ ṣe mọ́. Tó ìdí nìyẹn tí ẹni pé tí mò ń sọ sí náà nìyẹn pé tá a bá ti judiciary bá ti lè stand firm, tí àwọn security bá ti lè stand firm, ẹni pé ìwà àbàjẹ́ máa lọ láàrin wa pátápátá. Nísìnyí bàbá mi, ìdí nìyẹn tó fi jẹ́ pé òfin tá a bá ti torí ẹrú ṣe, kò yẹ kó dorí ọmọ tá a rú.
Káólà Káólà àti Lájí Àbáàsì láwọn fẹ́ rú báyìí o.
Kò yẹ ká
Wọ́n ní àwọn yẹn ò nídìí láti kófin ó gbé wọn o. Torí Lady Káólà yẹn máa ń rò pé èèyàn ní tẹ́lẹ̀, àṣẹ ẹranko ni.
Wọn kì í ṣàbíyamọ. Fúlàní Fúlàní ní Káólà.
Tó wá ń kúnlẹ̀ orí ibú káàkiri.
Wọ́n máa lè ní àwọn tó wá balẹ̀ jẹ́ nìyẹn. Àwọn tílẹ̀ gbé tílẹ̀ máa padà bá tí wọ́n jẹ́ nìyẹn. Ìran Fúlàní nìran wọn, ìran Fúlàní ni wọ́n. Ìlọrin náà gbé dàgbà. Wọn ẹ̀dẹ̀ kì í sọmọ gidi. Ẹ̀sìn orí burúkú, kí dẹ̀ sẹ́sìn gan business.
Kí ni mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ principal mo tó kù tí mi ò tí mẹ́nu dé? Ó yá, ẹ wọlé. Níbo ló kù tí mi ò tí mẹ́nu dé lórí ọ̀rọ̀ principal? Ẹ wọlé kẹ́ wá sọ fún mi. Ẹ wọlé kẹ́ wá sọ fún mi. Abe, ibo ló kù tí mi ò tí mẹ́nu dé? Bàlábàlà bàlá bákan bákan. I don't know. Okay, ẹ lè pẹ́ ti wà lókè. Okay.
Àwọn ti wà lókè.
Kí ló ṣẹlẹ̀?
Kẹ káyà àwọn èèyàn wa kí wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀.
Okay, ó dẹ̀ pa ti sọ̀rọ̀ lórí ẹ̀rọ lẹ́ẹ̀kan náà.
Ẹ jọ, ṣé mo
Ẹni yẹn ò sọ kankan.
Hello.
Nǹkan méjì ló indict principal.
Bàbá tó fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ principal.
Which is going to be verified statement of account ẹ̀ bá jáde Monday.
Ó yẹ bá a gbóhùn sókè.
Very, very rowdy, very, very uncoordinated program. One need to be there yesterday. Ìbá tó stage kan mi bọ́ lójú mi pẹ̀lú oríṣiríṣi àdápa irọ́, oríṣiríṣi àdápa irọ́. Ká ṣáà máa sọ̀rọ̀ wípé ká máa sọ̀rọ̀ ní sọ̀rọ̀ pé mo hate àwọn ẹni. Ọ̀rọ̀ bọ́n ṣe sọ̀rọ̀ nìyẹn, ọ̀rọ̀ pé wọ́n hate àwọn méjèèjì, wọ́n fẹ́ káwọn méjèèjì kú sọ́run. Ó ní ọ̀rọ̀ tán jọ ń sọ. Bàbá kan wà nù wọ́n bẹ̀, ó ní ọmọ ọmọ òun ó wà náà, ọmọ tó kú, òun náà wà lára àwọn group yẹn. Kí ni nǹkan tán ṣe tó le tó bẹ́ẹ̀? Mo sympathize pẹ̀lú òbí, pẹ̀lú àwọn òbí tọmọ wọn kú, but díẹ̀ lọ́wọ́ ọkọ, díẹ̀ lọ́wọ́ àlè ni. Táwọn ẹlẹ́ni ò bá organize program lóòótọ́, àwọn ọmọ yín lè má kú. Bẹ̀tẹ̀ jẹ́ ìsòdodo fún yín, gbogbo àwọn ọmọ tó kú yẹn, níjọ́ tán kú, lásìkò tán kú yẹn, ọjọ́ kú wọn ti tó. Wọ́n lè wà nínú ilé kán má lọ venue, kí nǹkan tó máa ṣe wọ́n ṣe wọ́n, torí pé àti kọ́kọ́ omi wọn ti tán lórí ilẹ̀. Ẹ jẹ́ ká bi àwọn òbí léèrè, ẹ̀yin tẹ́ ẹ kú ọmọ kúrò lé, why don't you take care of your children débi pọ́n dẹni tó ń kú mọ́ yín lọ́wọ́? Kí ni àwọn òbí yẹn ń ṣe ní venue yẹn? Kí lójúṣe wọn nínú group yẹn? Wọ́n sọ fún mi pé bàbá gbàgede kan ń gbèjà ti Oríyọmí for blindly. Tó bá jọmọ tiẹ̀ wà bẹ́ẹ̀, nǹkan ọmọ mi ò lè sí bẹ́ẹ̀. Ìdí tọ́mọ mi ò fi lè sí bẹ́ẹ̀ ni pé inshallah, n tó bá máa mú mi kó ọmọ lọ rú program bẹ́ẹ̀ yẹn, èmi ò ní ṣe níṣe torí ẹ ò pè, torí mo kàwé. N bá ti yọ síbẹ̀ tí mo ti ní pé ó ti wà ráúdì, I will leave. Number one. Number two, time tí wọ́n fi nǹkan sí yẹn, máa fi 20 minutes kún kí n tó lọ venue. Tó bá pè ní 10, èmi á débẹ̀ 10:20. Mi ì ní débẹ̀ 5 a.m., mi ì ní lọ súnbẹ̀ mọ́jú. Tí bá dẹ̀ ti yọ síbẹ̀ tí mo ti rí pé ah, èrò máa yí padà ni, torí màá nígbàgbọ́ pé tọ́lọ́ ń kọ́ mọ́ mi kò ní kọjá mi. Tómi mi bá wà ní program tó ṣe yẹn, màá kọ́ dédé rí pé nìkan máa gbé wá bá mi pé ah, program kìíní tó tiẹ̀ fún wa jẹ́ bẹ̀rẹ̀, ẹ̀yin náà gbà tí yín. That is just it. Nígbà tá a lọ sí àjì 2023, adé Àràfà, wọ́n ń pín àwọn nǹkan, ẹ̀ tó pín milk, ẹ̀ tó pín yogurt, ẹ̀ tó pín gbogbo ẹ̀. Mo lè rí báwọn èèyàn ṣe ń rush. Mo ní ṣé lórí òkè yìí mi ò lè wá rí bọ́ o. Mo ra dúró mi jẹ́, mo yà ń bọ̀. Bọ́lọ́hún ṣe fẹ́ òótọ́, torí tí mò ń sọ náà ni pé gbogbo tó ń pè tí tèmi bá wà ń bẹ̀, máa rí gbà. Tó bá sí tèmi, mi ò lè rush. Mo dẹ̀ ń bọ̀. Wàhálà inú ibi tí wọ́n kó wá sí ti àwà tá a jókòó, ẹnìkan bẹ́ẹ̀dì ẹ̀ tó bẹ́ẹ̀dì kẹfà sí mi o.
Méjì, pack méjì báyìí ló gbé wá bá mi pé, "Aláàjì, mo rí pé ìṣẹ̀lẹ̀ bínú lọ lẹ́ẹ̀kan." Mo níbi ò bínú, mo kàn nígbàgbọ́ pé tọ́lọ́ bọ́ ṣe ń ṣe yẹn, kò sí tèmi bẹ́ẹ̀ ni. Tọ́lọ́ bá ní tèmi wà bẹ́ẹ̀, máa rí bó ní ti yín wà bẹ́ẹ̀ o, torí mo ti bá yín gba méjì. Ó mú lé mi lọ́wọ́ ni, méjì méjì ló tún fún mi. Gbogbo wọn pátápátá ló lè, gbogbo wọn tó rush wọlé náà, gbogbo wọn náà ní lọ́wọ́ náà dìsẹ́rù. Wọ́n pè kan ní 10, kò tí ẹ̀ ti bẹ̀rẹ̀ rárá, ẹ ti tẹra yín pa. Mi ì fẹ́ blame àwọn òbí jù, kó má lọ di pé ẹni lójú àánú. No, gbogbo tó ṣẹlẹ̀, díẹ̀ lọ́wọ́ ọkọ, díẹ̀ lọ́wọ́ àlè ni. Bọ́tà àwọn kan bá torí tó ṣẹlẹ̀ yìí tẹ wá ẹ̀ ta, pàápàá jùlọ Oríyọmí Hamzat, tẹ bẹ̀ sí ní ẹ̀ ta ẹ̀ àsìkò tí lẹ́sẹ̀ kan tẹ́lẹ̀, torí wípé ó ń ṣe kọ́kọ́rọ́ alátẹ tẹ́yìn ò ní láìkí bó ṣe ń tàṣírí yẹn. Kí ni kọ́kọ́rọ́ alátẹ wá débi pa fọmọ lóúnjẹ? Gbogbo dáadáa tó ti ṣe tẹ́lẹ̀ ẹ̀ rí o. Kódà ó ṣe dáadáa débi pé ó tún ní motherless baby home tó tún operate. Gbogbo ọmọ tó rí he Ìbàdàn, ọdún Oríyọmí náà gbé gba, kò gba kọ́bọ̀ lọ́wọ́ anybody. Olómọ bọ́ ṣe ń jẹ, bọ́ ṣe ń mu. Àwọn ọmọ yẹn kékeré sìn níbi tí wọ́n ti miss ẹ̀ dé. Jíjẹ mímu wọn ò stop o, bẹ̀tẹ̀ àwọn ọmọ yẹn ti miss ẹ̀ because ọdún náà ṣe tán yìí, ó ní bó ṣe máa ṣe sáwọn ọmọ yẹn, ó máa wà in their midst. Àríkan lórí social media tó sunkún pé òun miss ẹ̀. A lot of them like that. Àbáwọn, most of àwọn tí mo bá ní Agodi lánàá yẹn bìbà, most of them ló jẹ́ pé Oríyọmí ti help rí. Àwọn míì wà tó sì help lọ́wọ́lọ́wọ́. Èèyàn máa ṣe sùúrù ní tó bá ti ní ó ti dé nìyẹn. Àìmọye programs tó lóṣèlú organize táwọn èèyàn tẹra wọn pa mẹ́. Àìmọye, kódà àwọn olóṣèlú fúnra wọn, campaign kan ni wọ́n lọ ní stage ló já ní gbogbo wọn rọ́lulẹ̀. Kò environmental disaster lè ṣẹlẹ̀ anytime, gbogbo ibi tí complication bá wà. Torí ẹ̀ làwọn tó rí the safety, health and safety ni wọ́n ṣe máa, wọ́n máa ń take àwọn safety measures níbi tí èrò bá ti máa wà. Ó náà safety measures tí wọ́n máa ń take. So I don't know. Ìjọba ti gbé wọn, ẹ fìjọba lẹ̀ pẹ̀lú wọn. Ẹ̀yin náà má tún sọ àwọn ọ̀rọ̀ tó tún máa dá wàhálà lẹ̀ sí wọn lọ́rùn. Ẹ wá ní gbogbo ẹ̀yin tẹ́ bọ́ sí kọ̀rọ̀, tẹ́ ẹ ṣe pè pamọ́, tẹ́ ẹ àtàkùn sórí èṣù, tẹ́ ẹ Ọlọ́run ju gbogbo yín lọ. Ní tí mo mọ̀ nìyẹn, Ọlọ́run ju gbogbo yín lọ. Àníyàn wọn sí àwọn ọmọ tó kù yìí ní kọ́ lọ́ fi dá wọn lẹ́jọ́. Ní tí mo fẹ́ fi parí ọ̀rọ̀ mi láàárọ̀ yìí nìyẹn. Àníyàn Naomi, àníyàn Oríyọmí Hamzat, àníyàn principal sí àwọn ọmọ tó kù yìí àtàwọn ọmọ tó kù tí ó kù, àníyàn wọn sí wọn ní kọ́ lọ́ fi dá wọn lẹ́jọ́ lórí case. Tó bá láníyàn rere, kọ́ lọ́ mo bí Ọlọ́run kọ́ lọ́ bá tú wọn lẹ̀. Tó bá jáníyàn pé àwọn fẹ́ lò wọ́n ni, àníyàn pé àwọn fẹ́ kọ́ kú dànù ni, àníyàn pé àwọn fẹ́ ṣèkà fún wọn ni, kọ́ lọ́ jẹ́ kọ́ náà kú sí. Torí àníyàn rere ni wọ́n ní. Kí ló wá dé? Àwa Yorùbá ti burú jù. Ṣé bó ṣẹlẹ̀ ńlẹ̀ Yíbò? Yíbò mélòó lẹ rí tó jáde tó bẹ̀rẹ̀ sí ní bá ṣá? Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ mọ orúkọ ẹ tó organize ti tilẹ̀ Yíbò, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ mọ orúkọ ẹ, because nothing happens to the man. Bẹ́ẹ̀ inú ilé ẹ̀ dẹ̀ ní ilé ẹ̀ ló ti ń fáwọn èèyàn lóúnjẹ. Ilé ẹ̀ kò gba hall, géètì sí ilé ẹ̀ kódà ó fẹ́ tó ní 1 kilometre. Ilé ẹ̀, compound ilé ẹ̀ ló ti ń fáwọn èèyàn lóúnjẹ. Ara ọlọ́pàá náà bẹ̀ pẹ̀lú pọ́lọ́pàá wà bẹ̀ yẹ́ àtàwọn èèyàn sì kù, because people are hungry. Mi rí kọ́mọ Yíbò kan jáde kó máa sọ pé kí wọ́n gbé ẹ tí gbé ọlọ́pàá, ẹ tí gbé ẹ gbé lọ kóòtù, ẹ pa sọ́hùn. Àní kankan náà àwọn Yíbò tó jáde. Àbí bẹ́ẹ̀ náà làwọn Yíbò ṣe ní bloggers. Why tó fi já wa Yorùbá sọ ṣépè fúnra yìí ni? Ẹ ìtàdé ṣe wẹ́rẹ́ tá a wò yìí, tá a ti mọ̀ yìí, ẹ mọ̀ pé ilé aláàánú jìnnà ní ìtẹ́ ṣe yìí. Ẹ lé alá gbogbo ẹ̀kọ́ ló máa ní ẹ̀mí irú tí Oríyọmí níyẹn, tó tún sì sọ fún mi pé bàbá gbàgede ń tó ṣẹlẹ̀ òun Kò ní mọ́ sàwọn èèyàn lóore mọ́ o. Ṣé gbogbo èèyàn ló máa lè sọ bẹ́ẹ̀? Ṣé gbogbo èèyàn ló máa lè ṣe bẹ́ẹ̀? Abẹ́rò pé Naomi tún lè ever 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 láyé sọ pé òun tún fẹ́ bá wà ọmọ kan mọ́ láyé. Ìyá ẹ̀yà àgbà, ìyá ẹ̀dẹ́mi wo ìyá àgbà kò tún ṣe bẹ́ẹ̀. Pé tún bá káwọn ọmọ jọ, mo fẹ́ fún wọn níbo àkàláṣe o. Ó lè ní káwọn òbí submit account, kóun máa credit account wọn o. Ní ilé sọ yẹn, ó lè ṣe yẹn o. Pẹ̀lú òtún kọ́ ẹnìkan jọ ń gbèsè ayé òun tí èkú ní ìròpé máa dánrú ẹ̀wò mọ́. Tẹ́ ẹ bá lé olóore lára wa, ta ló tún fẹ́ kù fún wa? Ìjọba ní ògbóúnjẹ lẹ́yìn ẹ àṣẹ nìkan. Ó ní kọ́dìrì bó sọ fún ọgbọ́n kó má lọ lé ọ̀tá ìran jẹun mọ́. Ó ní ẹgbà náà tọ́ta sì gbé ráìsì àti bẹ́ẹ̀ sí tútù sílẹ̀. Ìwà ní dúró jẹ́ lọ́dà yìí sì padà lọ lé ọ̀tá torí ẹsẹ̀ gbé jọ̀lọ́fù ráìsì kaná ni. Ńgbọ̀ ọ̀rẹ́ ògbóúnjẹ lẹ̀ tẹ́ni má jẹun ọ̀tá. Ọ̀tá ló gbé ráìsì jọ̀lọ́fù ráìsì tó pẹ́ dìyẹlé lórí gungungun yìí, ó tún gbé bẹ́ẹ̀ sí tútù sí. Tẹ́ ẹ bá lé olóore lára wa, ṣèjọba ní ká dúró tì? Mélòó níjọba lè dá ṣe ń bẹ̀? Láwọn advanced countries, àwọn companies wọ́n máa ń ṣe nǹkan pè ní social responsibilities. Ara ẹni kan sponsor sport, ara ẹni kan give scholarship, ara ẹni kí wọ́n fún the best customer ní nǹkan, ara ẹni kan kàn wò ṣùṣù community kan kọ́kàn develop ẹ̀. Iná ló jẹ wọ́n yà ni wọ́n kàn ra transformer, omi ló jẹ wọ́n yà ni wọ́n kàn gbé omi. Ara social responsibility náà ń pè é. Wọ́n kàn lè fáwọn ọmọdé, wọ́n kàn lè kó wọn jọ kán fún wọn lóúnjẹ, wọ́n lè pè ráìsì lẹ́ẹ̀kan ha fáwọn èèyàn. Ara social responsibilities ni. Ìjọba ò lè dá nìkan ṣe. Even kíjọba yẹn wà òkè kó máa fún wa lóúnjẹ, kó fún wa gbogbo ẹ̀, àwọn individual àti companies, àwọn náà gbọ́dọ̀ perform responsibilities irú ẹ̀. Kí wá ní big deal? Ẹnìkan wá ṣe, ó wá dan tó dà yìí. Mo sympathize pẹ̀lú àwọn òbí tó tọmọ wọn kú. Ọlọ́run á foríjì àwọn ọmọ yẹn, kò ní kú lẹ́yìn mọ́ fún yín o. Lágbára Ọlọ́run, ẹ̀yin tẹ̀sí lọ́mọ nú wọn, tẹ̀sí lọ́mọ tó kù láyé, oorun tó kù yóò tó aṣọ ságbẹ fún yín lágbára Ọlọ́run. Àmọ́ àwọn Naomi kan ló pa ọmọ yín o, kì í sì ṣe Oríyọmí ló pa yín lọ́mọ, kì í sì ṣe program tó organize ló pa ọmọ yín. Àwọn èèyàn tí wọ́n wá program, àwọn nonchalant attitude táwọn èèyàn wá put up ló ṣe sábàbí kú àwọn ọmọ yẹn. Because tó bá jọ ní kálukú ti tẹ̀lé òfin ni, arrival bóyá 9 a.m., wọ́n dẹ̀ ṣí gate by 9, àwọn èèyàn wọlé ní 9, tí ò sí anybody tó ti jíde láti fẹ̀rẹ̀, tó jẹ́ 9 yẹn làwọn èèyàn dé, làwọn èèyàn arrive ní kọ̀ọ̀kan, tó dẹ̀ ṣí gate, tí ọlọ́pàá ti dé by 8. Mo mọ̀ pé projection wọn nìyẹn, that was their plan, that by 9 làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ máa máa dé. 8 a.m., ẹ̀yàn ọlọ́pàá kẹ́ ti surround. That was their plan tó fi ní kọ́lọ́pàá dé ní 8. Bó tiẹ̀ ti wù kó jẹ́ pé error níbẹ̀ yẹn, àtànà ló yẹ kọ́lọ́pàá ti wà ní venue àtànà. There is no big deal, 5,000 lápè. Ó dẹ̀ ti yẹ ká ambulance kọ̀ọ̀kan kan ti wà standby. Bẹ́ẹ̀ tó ti rí bó ṣe fẹ́ rí nìyẹn. Àwọn kan náà ní káwọn èèyàn dé ní 5 a.m., àwọn kan náà ti àwọn èèyàn pa, àwọn kan ní wọ́n pọ̀ ọmọ mọ́bì lọ́wọ́, òbí tó gbé ọmọ ẹ̀ dání tọ́mọ kú mọ́ lọ́wọ́. Báwo ló ṣe ṣe ẹ̀jẹ̀ abilérè tí kì í bá ṣe pé lóòótọ́ lọ́pọ̀lọpọ̀ wọn ju ọmọ látòrí fẹ́ǹsì? Akúdẹ̀ rí fídíò, àrí fídíò evidence. Báwo ló ṣe máa gbé ọmọ dání and you are so callous enough láti máa ju ọmọ yẹn pé wọ́n á bẹ́ẹ̀ hàn kó lè ta kó ṣàtẹ̀ráyè wọlé, kóun náà lè gbà tó fẹ́ fún wọn? Tó bá rírú òbí yẹn gbámú, ó yẹ kán fún life jail ni. Ọlọ́run lọ́ọ̀ má ṣàṣàánú wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ jẹ́ á jọ ṣe àdúrà wípé gbogbo ogun oṣoògùn àjẹ́ ogun ẹlẹ́bọ lóògùn lórí Oríyọmí àti Queen Naomi àti principal, kọ́ ló bá wa ṣe. Ìjọba tó gbé wọn, kọ́ ló bá wa gbé wọn, kọ́ ló bá wa release wọn, kí wọ́n má kú sílé, kí wọ́n má dèrò ẹ̀wọ̀n lé lórí, torí àníyàn rere ni wọ́n ní. Ká wá fi kún pé àníyàn wọn lórí àwọn ọmọ yẹn nìkan ló fi dá wọn lẹ́jọ́. Àdúrà mi nìyẹn. Oníyanṣẹ́ ọlọ́kàṣe o, Ẹ̀yin tá ìjọ wò oyin náà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo sì kí Oríyọmí Hamzat kó kú rọ̀jú, kó kú rọ̀jú. Kò sọgbọ́n ẹ̀, kò sọgbọ́n ẹ̀. Gbogbo sọ́mọ̀ bó ti ṣe funfun tó dúdú díẹ̀díẹ̀ máa wà nú ẹ̀. Wá bí Ọlọ́run kọ́ lọ́ má jẹ́ ká fi irú ẹ̀ gbà lọ́wọ́ ara wa, kó má lẹ́sàn irú ẹ̀ nù láyọ̀.
Mi ò máa bójú ogun láyé o, bá má ti múra sílẹ̀ láti ìgbà ìwé ni bá má ti múra sílẹ̀. Ǹbá wá ìbọn àdá àti ọkọ̀, ǹbá rẹ̀ tó àtọ́ta, ǹbá ràbọ̀ ẹlẹ́nu mẹ́fà láti jàjà òmìnira. Ǹbá lọ sílé àwọn tó bá fẹ́ pè mí ní ìjà o. Tí n bá nílé ẹni gbógun máa fi bẹ̀ ṣe bùdó ìjà. Bàbá ò dákun dábọ̀, fọ̀tá hàn wá ò láyé. Elédùn.